Tí ìbá ṣe tàsùpọ̀ oorun tí ń múná dénú orí irú rẹ̀, ìwọ ọmọ ẹrú lásánlàsàn, wọ́n gbé ẹgẹ sí ọba, ó sì ń sọ̀pàkọ́ lùkélùké níwọ̀. Tábàyọwọ́ ìfẹ́ tó fọ́jú tó yẹ kó jẹ́rú wọ̀.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Làrẹ̀ mọ́ tí ó fi ṣe ìyàwó rẹ̀, torí pé àrẹ̀wọ́ ti wá mú ọ gẹ́gẹ́ bí ìyàwó tí ó fẹ́ ọ wá jẹ́ kó máa dá sí tí ọkàn lọ́wọ́ kan lẹ́sẹ̀. Ìwọ lórí tólúwa mi ṣe bíi tí ọ̀dà.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ìgbà ìmọ̀ ní ìṣàánú mi. Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Níwọ ọmọ ẹrú lásán lásán, ọ tiẹ̀ ti bọ̀ kọ̀dìgbà tó sọ fún mi pé ò lè ṣerú ẹ̀ mọ́, ọ lè ṣe mọ́ láyé tí bèlẹ̀ ewu sọfẹ́ gbọ́ òní lọ́jọ́ òkú rẹ̀.
Kọ́ńtùkọ̀, ẹ ṣàánú mi.
Tó o bá wá dọ̀run,